Káàárọ̀.
Ẹ ká.
Ó kọ́ mi làlà ni.
Ah, mo mọ̀ yín dáadáa. Bébí yín lẹ́sẹ̀ kó wọnú ọgbà wa.
Bẹ́ẹ̀ ni, èmi ni.
Ṣé kò sí o?
Kò sí, Ọlọ́run kò ní jẹ́ ó sí. Ṣàwámà mi ló tutù.
My beautiful people, I want make we chook mouth for this video. I'm going to let it play. This movie actually have triggered so many controversy. So many people were saying good stuff about Yoruba movies. Some persons were like, ah, Yoruba movies, na so e be, this one, that one, I don't know what they portray. But at the end of the day, from the proverb, whatever, yes, so whatever you know this to mean or whatever you understand it to mean, let us know in the comment section, because you see, it was comments that I saw under this post that have triggered me bringing it here, because some persons were appreciating Yoruba movies, some persons were appreciating Yoruba language, some other persons said one or two about what this was about. Some persons say it's not about the shawarma, it's not about the microwave, but it's deeper than that. If you're a Yoruba and you represent your culture, your tradition, your tribe, let me know in the comments. You guys, I'm going to allow this play. I sense love. I sense beyond the shawarma and microwave from what I am seeing here. If you're like me, let me know your thoughts seriously in the comment section. This is not about shawarma, microwave, if you ask me. Oh, this is just so, what's the right word now? I'm trying to get the right word, but you guys just watch this video, and in the course of it, I will chip in something maybe before the end of the video, but let's enjoy this and also leave in our thoughts, okay?
Fẹ́ kẹ́ ẹ bá ń fi sínú ẹ̀rọ amóúnjẹ gbóná yín. Ṣé ò sí?
Kó má bàa sí náà ni. Ohun tó ṣẹlẹ̀ ni pé ẹ̀rọ amóúnjẹ gbóná mi ó sì ń gbóná fẹlifẹli lọ́wọ́ nítorí pé èèyàn kan ṣẹ̀ ló tán ni.
Wọ́n ṣe lò tán.
Àmọ́ ṣe lè ní sùúrù.
Kí ló ṣẹ̀jẹ̀ sàmì tó lóun ò jẹ́ kọ́ ọ̀yọ́ ẹ̀yin onísùúrù báyìí lọ́lọ́run wa ní sùúrù.
Tó bá jẹ́ báwọn ni, bí ìṣẹ́jú mélòó lẹ fẹ́ kí ṣàwámà yín lò nínú ẹ̀rọ mi?
Ah, bí ìṣẹ́jú 10 ò bá pọ̀ jù.
Ìṣẹ́jú 10?
Bẹ́ẹ̀ni.
Mi bẹ́yìn lẹ ní ṣàwámà yín tutù bíi mú ajá.
Tutù.
Ṣé wàá rò pé ìṣẹ́jú 10 yóò tó báyìí?
Ah, èmi náà rò bẹ́ẹ̀, àmọ́ èmi ò fẹ́ jẹ́ kí ẹ̀yìn ẹ̀rọ yín lọ́wọ́ rẹ̀ mọ́ gbóná ni, àti pé bí ṣàwámà bá pẹ́ jù nínú ẹ̀rọ ẹ̀yìn ó lè lọ rèé tú sínú ẹ̀.
Mẹ́bẹ́ mi mo lẹ̀rọ. Alára ní ara òrò ẹni ó kú àìsàn ó kú àìrò. Tó bá jẹ́ tìyún ni, wọn ò bá yín fi nǹkan wé ṣàwámà yín kí n tó fi sínú ẹ̀rọ mi.
Tó bá jẹ́ báwọn ni, ẹ̀sìn mo dúpẹ́ o.
À ń dúpẹ́ ara ẹni. Ẹ já lọ fi sínú ẹ̀rọ mi sìn.
Bíbẹ́ yìí lẹ́ni pé ẹ̀rọ yín gbóná lẹ́ẹ̀kan.
Gbogbo wákàtí tá a fi dúró síbí báyìí, ẹ̀rọ mi ti tutù.
Ó ti tutù.
Ó ti tutù.
Ọ̀rẹ́ gbà, ẹ lọ́ọ́ bá fi sí.
Rárá o, yàrá mi nù, ẹ já wọlé, ẹ wá lọ fi sínú ẹ̀rọ fúnra yín.
So you guys, from what you have seen, let me know if you like and if you're able to interpret the direct message in this, let me know in the comment section. And also note that we're trying different things, and I really want to get your opinion on what you want on here, right? I'm trying to see how to really make this platform very enjoyable for my audience, right? I realized that, oh, most people are from Kabiyesi, but we're trying to twist a little bit, introducing other gist, but it's a little bit slow. And at the same time, I'm considering maybe bringing Yoruba movies, or I'm considering bringing in Yoruba movies or Yoruba stories. Let me know what you prefer here. What do you like? What will you like to see? Will you like to continue with, oh, the Yoruba stories about the tradition, cultures of royalties, or you want to continue with general Yoruba stories or movies? Just let me know what you want best here, okay? We are doing our best to make sure we serve better for your pleasure, okay? Because me, I understand, say you see these days that e no easy anywhere. So the best you can do is to make people happy. So to make you happy now, I've just been like trying to diversify means or ways to see to you or being happy. If you have not subscribed, do subscribe and let me know your thoughts.
Ẹ lọ́ọ́ bá ń fi sí.
Rárá o, yàrá mi nù, ẹ jẹ́ á wọlé, ẹ wá lọ fi sínú ẹ̀rọ fúnra yín.
Kí wàá lọ rí fi sí fúnra mi?
Bẹ́ẹ̀ ni.
Kí wàá lọ rí fọwọ́ ara mi ṣe ra mi?
Bẹ́ẹ̀ ni.